Bíbélì wí kàn bá ti jí a dìde pẹ̀lú Kristi Jésù, é ká ṣe àfẹ́rí, ká ṣe ní dídùn sí wọn kì í lókè, é ṣe wọn kẹ̀ nínú ayé líbe. Kọ́ọ̀nì ṣàfẹ́rí rẹ̀ nú kéètì mójú rírì. Ọ̀pọ̀lọpọ̀ lè ṣàfẹ́rí òkè lórílẹ̀‐èdè múrìn kò tí gbòkìkí rẹ̀ kéètì rírí. Mélòó mélòó ní ti ìjọba òbílẹ̀ ọ̀run kọ́lọ́run yà á ṣètò, kọ́ yà á ṣe òtọ́jú ibẹ̀ sílẹ̀ kó ìra kọ mọ Jésù Kristi, kò jẹ́ pé ibi ayérayé, ibi òsì mìíràn ni. Àkórí ọ̀rọ̀ mi sí ọ lónìí, òun náà ni n kò lè gbàgbọ́ ní sọ̀run. Kọ́nìyàn bá mọ̀ mọ nǹkan ní síbì kan, kàn mú jogún kó ọkàn rẹ̀ yọ̀ fà síbẹ̀. Ṣùgbọ́n kò bá mọ̀ bẹ́ẹ̀ lọ́ra rẹ̀, àjọ àlépa, àjọ amọ́radà, àjọ amóríàtì. N kò lè gbàgbọ́ ní sọ̀run. Èṣù bùn ayé líbe o, èṣù kínkìnkín wẹ́wẹ̀wẹ́ ká kó éká, kàn yóò kó kọ́ra, kàn yóò jí lọ. Àkọ́kọ́ lébẹ̀ ni pé ọ lè gbàgbọ́ ní olùgbàlà sọ́run. Olùgbàlà ra ọ̀run léà, àbára ẹlẹ́dára ọ̀run léà. Kó wá wo Fílípì orí 3 ẹsẹ̀ 20 yìí ní Mósè rẹ̀ múlẹ̀. Lọ́run nìna olúwara kò fẹ́ a, kò jólóòtọ́ sí a, ibẹ̀ náà lè kalẹ̀ sí ẹ lọ́ọ̀tún Ọlọ́run Olódùmarè. Éfésù orí 6 ẹsẹ̀ 9 ọmọ ọ̀sẹ̀ yìí ní múlẹ̀. Lọ́run ni ọ̀rọ̀ ọkọ̀ ní síbẹ̀ ni pé ìwé òye lébẹ̀ kàn kọ orúkọ lè gbàgbọ́ sí orúkọ ra kẹ́ lọ́run ni. Síbẹ̀ èso orúkọ kan jẹ́ líbe, òun náà lè yá lébẹ̀. Iye orúkọ titun, ìgbà kan bá ti yí ayé, kò ti yí ayé rẹ padà, kò di àtúnbí, kò di ọmọ Kristi Jésù. À fún ọ lórúkọ tuntun, àdàkọ mú bí gègé tọ̀run, àmúkọ orúkọ rẹ sínú ìwé ìyè. Ní ọ̀rọ̀ ọkọ̀ lè gbàgbọ́ ní sọ́run, òun náà ni ulera, ulé kà á mú jogún tí ìjọba òbílẹ̀ ra ẹ lé ọ̀run lébẹ̀. Ọ̀rọ̀ ọkọ̀ lè gbàgbọ́ ní sọ́run, kó bá o Kólósè 1, Kólósè orí 1 nínú ẹsẹ̀ 5. Ọ̀rọ̀ ọkọ̀ lè gbàgbọ́ ní sọ́run, òun ni ìrètí ra, ìrètí kò jù. Ẹ̀sùn wọn wí bẹ́ẹ̀ wí bá níbi kan wí, kó bá jẹ́ pé nínú ayé líbe ní ìrètí ra mọ́, ẹ á jẹ́ ọ̀kan nínú àwọn abòṣì jùlọ ní kété àgbáyé. Ọ̀rọ̀ ọkọ̀ lè gbàgbọ́ ní sọ́run, òun ni ogún òbí ra, kété ó kà á mú jogún gẹ́gẹ́ bí àjùmọ̀jogún pẹ̀lú Kristi Jésù nínú ìjọba àbárẹ̀ ọ̀run léà. Èso orílẹ̀-èdè kan láyé líbe, kò jẹ́ pé lónìí o, wọn yóò wí ọ̀nà jẹ ulé kò mú jogún ni, kàn gbé katapila síbẹ̀, kàn fa sọnù. Lọ́ra òun kà á ní sọ́run, kò lè gbàgbọ́ ní sọ́run, òun ní èrè iṣẹ́ kà á ti ṣe. Kété làálàá ra, kété akitiyan ra, kété òlàkàkà ra fún ìtẹ̀síwájú ìmúgbòòrò ìjọba Ọlọ́run inú ìjọba Ọlọ́run ọ̀run lọ́hùn ní èrè nìyà. Torí bá a sì kọ́, kàn bá ti jí ọ dìde pẹ̀lú Kristi Jésù, aṣàfẹ́rí wọn kì í lókè, wọn kì í lókè bí wọ́n mọ̀ ti mẹ́rùn bá yàtọ̀ súnmúrìn. Kò jẹ́ pé ayọ̀ àkànyò ronú débẹ̀, kò dúró èdè á nínú ìjọba Ọlọ́run. Kólósì orí 3 ẹsẹ̀ 1 ní wíbà. Ojú lórúkọ mi, ọmọ àbálá bíi tán, ọ̀nìkan gbàlà káríbi dé sílé ìjọba Ọlọ́run.